Wá kiri, ẹ lè bá a. Máa fẹ́ gbẹ̀mí gbóná ọ̀hún wèrè. Iṣẹ́ yín tún ti já. Àṣírí yín tún ti tú. Wọ́n wá supporter. Àwọn wèrè, wọ́n wá supporter. Wọ́n lọ gbéṣẹ́ fún àwọn ẹlòmíì. Iṣẹ́ yín tún ti dọ́wọ́ mi. Ọwọ́ mi tún ti bà yín. Mo tún ti mú yín lẹ́pọ̀n. Mo tún ti mú yín lẹ́pọ̀n. Ẹ̀pọ̀n yín tún ti kó sí mi lọ́wọ́. Àfi tí a bá gbójúlé nǹkan míì nìmọ̀ràn yín máa ṣẹlẹ̀ wa lórí. Gbogbo ète tí ẹ bá ń dá, gbogbo àrà tí ẹ bá ń dá máa dọ̀ràn mọ́ yín lọ́wọ́ ni. Ẹni tẹ́ tún fẹ́ rán wá bá mi l'Amẹ́ríkà, ó tún ti ọwọ́ tún ti tẹ̀yẹn náà. A ní ẹ̀ní nísinmi lórí ọ̀kan lọ́mọ. Tí ẹ bá ti gbà pé kádàrá Ọlọ́run lọ̀kan lọ́mọ ń lò, ẹ fẹ́ kú. Ẹni tẹ́ tún ń pè l'Amẹ́ríkà pé ibo làdírẹ́sì ẹ̀, ibo ló ń gbé, ẹ bá wa wá àdírẹ́sì ẹ̀, ẹ bá wa wá location ẹ̀, ó tún ti já sí mi lọ́wọ́. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú. Ẹ mọ̀ kó jura wọn lọ. Ẹ máa sáré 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 sáré, ẹ lè bá ṣe gbọ́. Ẹ wọ́n wà lọ́wọ́ wá supporter. Ẹ jọ, gbogbo ẹ̀yin national dà, ẹ̀yin union dà, ẹ̀yin kinní kan dà, ẹ jọ ràn wá lọ́wọ́, agbára wa ò ká. Ẹ̀yin union, ẹ̀yin national, ẹ ràn wá lọ́wọ́, agbára wa ò ká, ó ti fẹ́ pa wá, ẹ ràn wá lọ́wọ́, ó ti wá sọ́dọ̀ tiyín náà, ẹ jọ, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa mú un àti mú àdírẹ́sì ilé ẹ̀, ẹ jẹ́ àwọn èèyàn lọ́ba. Bàbá yín tó ṣerú ẹ̀ ń jọ́ kìnìún àná, ó di ilé ògbà, ọ̀nà ògbà. Wo ṣọtí ìwọ tó ń bá wọn sọ̀rọ̀ ní national yẹn, ìwọ tí wọ́n ń bá sọ̀rọ̀ national, tí wọ́n lọ sọ pé ẹ má worry, ẹ kàn fún mi lẹ́yìn, ẹ jẹ́ kí n mọ ibi tó ń gbé. Ẹ wo bí ẹ mọ̀ kó jura wọn lọ. Hey, Hey.
Àgbáyé. Mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀ tí ẹ ní.
Ah.
Ọba tó tóbi, ọba ńlá.
Wọ́n wá network kiri o. Ṣèkíyù ó ń wá network kiri. Wèrè. Ó ní ẹjọ́ padà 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 padà. No, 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 no. Kí ló ṣẹlẹ̀ o? Ah.
Àṣẹ tó bá pa sáyé wa.
Olórí Ọlọ́run Ọlọ́run.
Bàbá ńlá ta ló lè
Ẹlẹ́jọ́
kó ń fàyà kúnà
ti ẹni ọba tó tóbi, ọba ńlá. Àlàlà ìlà ìlàlá. Ìlàlá àlàlà ìlà ìlàlá. Ọ̀run ní ẹ̀fẹ̀dẹ́wò làwọn.
Ọlọ́run tó ní mi mo tún wọ́n lò lánàá.
Hey! Ọba ńlá
Ọ̀rọ̀ ìgbésí
ayé mi
wà dákun wá
ṣàánú mi. Màá fẹ́ gbẹ̀mí gbóná, màá gbẹ̀mí gbóná gan. Màá gbé yín gbóná. Ẹ máa lé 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 ẹ̀ ní bá.
Ahmadu
Ọ̀rẹ́ Ọlọ́run,
oníkun kéwọ́
ayọ̀ Ọlọ́run,
àníkàlámì
ọba ńlá,
mo wá ronú sí
iṣẹ́ Ọlọ́run,
ó dá méjì méjì
takọtabo,
òkùnkùn apárẹ̀
ọ̀hún ayọ̀,
abo ló bí mi
akọlẹ̀ mi,
òjò tẹ̀rí yẹn
ó náàbò, tóbi ọba ńlá.
ọba tó
Ìlà ńlá, ìlà ńlá, Network mi kiri o. Ṣèkíyù ló ń wá network mi kiri o. Wèrè. Ó ti ń pè kiri l'Amẹ́ríkà pé òun wá àdírẹ́sì mi kiri o, àṣírí ẹ̀ ti tú o. Ó ti lọ pa àwọn national kan. Ó ti lọ pa àwọn national kan ràn òun lọ́wọ́ pàgbára òun ò ká o. Ó nágbára òun ò ká kán ràn òun lọ́wọ́ o. Ó ní kánjọ kán ràn òun lọ́wọ́ o. Àṣírí wọn ti tú sí mi lọ́wọ́ o. Eléri ibú ni wọ́n o. Àṣírí wọn ti tú. Ìwọ wèrè national tí wọ́n ń pè yẹn wò ó. Àánú ẹ̀ ò ṣe mí. Ṣèbí ní Fádèyí, Fádèyí ló ní o wà. Gbogbo ayé ló máa mà ṣírí ẹ. Gbogbo ayé ló máa mà ṣírí ẹ, ìwọ wèrè tó national tó wà ní Fádèyí. Ìwọ wèrè national tó wà ní Fádèyí. Gbogbo ayé ló máa mà ṣírí ẹ, ṣùgbọ́n àṣírí ẹ ti tú o. Ṣùgbọ́n gbogbo ayé ló máa mà ṣírí ẹ, máa gbẹ̀mí ẹ gbóná. Ṣùgbọ́n máa gbẹ̀mí ẹ gbóná. Àwọn olórí burúkú. Ẹ máa lé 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 ẹ lè ba èrè ṣe yín. Ẹ gbójú àwọn lọ. Olùbíkalẹ̀ dínà bàbàrú. Àwọn yẹn kìtì kìtìlú àwọn yẹn kìtìlú. Wáyé mukuru náà wáyé mukuru lọ́ọ̀ wallahu khairul makirin. Onítàn yóò lọ péré kò ní wálẹ̀ ṣàyẹ̀ wọn. Gbogbo ilẹ̀ máa yẹ̀yẹ́. Wèrè Fádèyí, wèrè Fádèyí, àgbá òfìfo tó wà ní Fádèyí. Wo màá kà sí ẹ. Wọ́n ló ń bá ṣe kí iyù ẹjọ́ plan lèmi lórí. Màá kà sí ẹ, ṣùgbọ́n wèrè Fádèyí dọ̀wọ́ rẹ. Wo màá kà sí ẹ. Ká àdúrà la máa fi ba ti yín jẹ́. Àfọlọ́run ọba ńlá. Ńlá. Kitab Idris إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا. Hey. Ológo dáyé ń fẹ́, má ṣe mí lólófò dá ìláyí. Olófò ló ń bínú ológo, olófò ló ń bínú ológo. Àlàlá ìlà ìlàlá. Àlàlá ìlà ìlàlá.
Ohun tó fún mi tó
Jọ mi lójú.
Lọ́dọ̀ àwọn kan
Kò jẹ́ nǹkan
ohun tèmi ní
nìkan ò ní.
Ohun táwọn ní
Èmi ò ní.
Ẹ wo iṣẹ́ Ọlọ́run
Ọba ńlá.
Ọba tó tóbi
Ìláyí.
Ọba tó tóbi
Ọba ńlá. Ìlàlá. Alá la ìlà ìlàlá. Ìlàlá.
Ire ayọ̀ mi fi wá mi rí.
Hey.
Afárá ní mi Ìrọ̀rùn ni mo fẹ́
Ìláyí. Àánú mi.
Àtijọ́ tí mo máa jẹ Má jẹ́ ń fi kúrò
Mi lójú. Láyé mi.
Ìdùnnú sọ.
Ẹ lọ team up, ẹ tún team up jù bẹ́ẹ̀ lọ.
Mi lẹ́kùn.
Ẹ lọ team up jù bẹ́ẹ̀ lọ. Gbogbo yín, gbogbo yín ẹjọ́ máa jìyà papọ̀ ni. Gbogbo yín ẹjọ́ máa jìyà papọ̀ ni. Ṣẹ gbọ́? Ẹjọ́ máa jẹ̀yà ni. Àlàlá.
Ìbànújẹ́ ayé mi.
Ee.
Ó kéré ó tóbi ọba rẹ̀. Bá mi mú kúrò
Ọlọ́run o,
Tóbi ọba ńlá.
Ọlọ́run o, wọ́n ń retí ẹlẹ́yà lára mi. Wọ́n lá pé mi ò nẹ́nìkan àfiwọ́ Ọlọ́run tí mi borí gbogbo wọn. Bí ẹlẹ́yà wọn, ẹlẹ́yà tí wọ́n fẹ́ ṣe lọ́ndì 23 January bó ṣe di ayẹyẹ mọ́ mi lọ́wọ́, bó ṣe ń pète pèrò lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọ Álímì Àdìó kó owó báyìí, Ọlọ́run jẹ́ kí gbogbo wọn jọ ṣe ẹlẹ́yà. Gbogbo yín jọ máa ṣe ẹlẹ́yà ní ẹ rí ẹ, gbogbo yín jọ máa ṣe ẹlẹ́yà ni, gbogbo yín ẹ jọ máa ṣe ẹlẹ́yà ní ẹ rí. Hey.
Ọlọ́run, wọ́n fẹ́ kó bàjẹ́ kó tán fún Ká lè sọ wípé Má fún wọn lọ́rọ̀ sọ Ọlọ́run.
Ṣó ń gbọ́? Àwọn ò sọ. Mò ń bọ̀. Àwọn wèrè, àwọn kill your soul, wọ́n rí pé wọ́n ti lose, wọ́n ti lose, wọ́n ti lo gbogbo capacity wọn lé mi lórí, wọ́n lo gbogbo agbára wọn. Wọ́n wá rí pé àwọn ti já sí pàbó. Gbogbo eré pé àwọn ò ní wọ kóòtù, àwọn ò ní wọ kóòtù, àwọn ò ní wọ kóòtù, Ọlọ́run padà tí wọ́n wọ kóòtù, tí ò ń ṣe kóòtù kan, tí ò ń ṣe kóòtù méjì, tí ò ń ṣe kóòtù mẹ́ta. Ah! Ọmọ ò lè bọ́ nínú ẹjọ́, wàá ṣe ẹjọ́ kú ni. Bó wá yẹn ń ṣe ẹjọ́ lẹ́kọ̀ọ́, wàá ṣe ẹjọ́ ní Ìbàdàn, wàá lọ ṣe ẹjọ́ ní ọ̀nà Kwara, ọ̀nà Ìlọrin, wàá kàn máa ṣe ẹjọ́ kiri ni, wàá máa ṣe ẹjọ́ kiri ni. Ẹ́ nígbà tí wọ́n wá rí i pé àwọn ti sá gbogbo eré lórí ọ̀kan lọ́mọ, wọ́n rí i pé wọ́n ò meet up, wọ́n wá rí i pé opportunity ni ọ̀rọ̀ àwọn national yẹn jẹ́ fáwọn, pé agbára àwọn ò ká ọ̀kan lọ́mọ. Ó dáa, ẹ jẹ́ ká lọ pa àwọn national, káwọn national wá ràn wọ́n lọ́wọ́. Kí ló kàn mí pẹ̀lú national? Ọ̀kan lọ́mọ ò bá national jà, mi ò bá road jà, mi ò bá union jà, mi ò bá park and garage jà, mi ì bẹ́ anybody jà, kódà mi ò bá Sego jà, mi ò bá Sego jà. Àwọn tó bá wá fún MC Olúọmọ ni màá wá fún, mi ò dẹ̀ padà lérí ẹ̀. Anybody bá wá fún MC Olúọmọ, màá wá fún bitterly. Anybody bá dẹ̀ pé òun wà loyal, òun wà loyal sí Sego, òun wà loyal sí Sego, tó bá wá fún MC Olúọmọ, màá wá fún Sego náà, màá wá. No going back, no going back. Ẹ lọ yanjú ọ̀rọ̀ yín nínú ilé, má gbé wá sórí social media. Mo tá à ń sọ fún yín nìyẹn. Tẹ bá gbé wá sórí social media, a máa dá yín lóhùn, a máa dá yín lóhùn. Èmi ò kì í double date, mi ń double date, mi ò dẹ̀ kì í wà bí a bí 90% loyalty, mi ò ń ṣe 99 loyalty, 100 and something ní loyalty mi sẹ́mi sí Olúọmọ. 100 and something ní loyalty mi sẹ́mi sí Olúọmọ. So that ẹni bá wá fẹ́mi sí Olúọmọ ní national àbí road, máa wá fún ní ẹ̀yìn náà padà. Kí ni mo ti ṣe ẹ̀jẹ̀ ń pariwo kiri, tẹ ló ń pariwo, ẹ ló ń gang up? Kẹ́ni gbogbo ẹ̀yin national tẹ ló ń gang up pẹ̀lú ṣe wèrè ṣẹ̀kí yẹn, ẹ jẹ́ ra jókòó ara yín jẹ́jẹ́, ẹ jẹ́ ra jókòó. Ẹ wo bí ẹ ra fimọ́ lórí ọ̀rọ̀ national àtẹ̀mísí Olúọmọ. Ṣẹ́ni tí ẹ bá lọ wọ inú àwùjọ aláàfáà, tẹ bá lọ wọ àwùjọ aláàfáà, ṣe gbọ́ nǹkan tí bàbá Ṣégè sọ? Ṣégè ṣẹ́gbọ́n tó sọ àdánwò tí olórí burúkú Ṣẹ̀kú yẹn kó bá ẹni ẹlẹ́ni, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Nítorí wèrè yẹn, nítorí wèrè Ṣẹ̀kí yẹn ló sọ olóyè Sunday Ìgbòho dẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ gbogbo anybody. Ẹni àpọ́nlé ni Sunday Ìgbòho lọ́wọ́ wa náà tẹ́lẹ̀, ẹni àpọ́nlé ni Sunday Ìgbòho. Wèrè Ṣẹ̀kí yẹn ló jẹ́ kí Sunday Ìgbòho wá di ẹni tí gbogbo yẹn wá ń sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí ń sìn, bọ̀dá mi kan ti pè mí, mo dẹ̀ gbọ́dọ̀ tijú bọ́dà mi yẹn. Ó wà ní Germany, ó wà ní Germany. Mo forúkọ bò láṣìírí torí pé birthday party tó lóye Sunday Igboho lọ ní Germany yẹn, èmi gangan ni guest of honour birthday yẹn, tẹ́ bá mọ̀, torí pé ìyàwó bọ̀dá mi gangan ló ń ṣe birthday, ìyàwó bọ̀dá mi gangan ló ń ṣe birthday ní Germany níbi tí olóyè Sunday Igboho lọ yẹn. Ṣòye yìí, ẹ̀gbọ́n mi tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tíyàwó ẹ̀ ń ṣe birthday yẹn, èmi ló fi ṣe guest of honour. Ẹ rí pípa tí bàbá Ṣégè tí wọ́n ń ṣe fídíò, ẹ̀gbọ́n mi yẹn ń sọ nínú fídíò yẹn pé èèyàn òun lọ̀kan lọ́mọ, òun lè dìnáyàn kan lọ́mọ láéláé. Tó dẹ̀ ti padà bá mi sọ̀rọ̀ pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ká mẹ́nu kó lórí ẹ̀, ká mẹ́nu kó lè. Èmi lè sọ fẹ́ gbọ́n mi yẹn pé ókè o, mo ready láti mẹ́nu kó lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho lópin ìgbà tí Sunday Igboho náà ti mọ̀ pé lórí burúkú yìí ló kó bó òun. Òun ló yẹ kí bàbá Ṣégè náà sọ ohun tí wọ́n sọ yẹn.
Olóyè Sunday Igboho sọ pé ẹni àpọ́nlé lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀, wèrè ló kó bọ́ òun. So that mo dẹ̀ ti sọ fún wọn pé kọ́ di àwọn wèrè wèrè kan náà lọ́wọ́ mú tán ní pé àwọn ń gbèjà Sunday Igboho. Mo dẹ̀ ti pé àwọn yẹn wọ́n ti dákẹ́. So that nísìn ọ̀rọ̀ Sunday Igboho ti kúrò nínú game yìí for now, ó ti kúrò níbẹ̀, kò sọ̀rọ̀ Sunday Igboho bẹ́ẹ̀ mọ́. But kélé máa jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin tí wèrè Saheed ń bá sọ̀rọ̀ nínú national wípé ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ó ti fẹ́ bà tòun jẹ́, ó ti fẹ́ ràn òun lẹ́wọ̀n, ẹ ràn òun lọ́wọ́. Ayé yóò ní bàjẹ́ o, ayé yóò ní bàjẹ́. Ṣẹ́díkì èmi tẹ́ rí, gbogbo àwọn àáfàá Nàìjíríà ni wọ́n ń ṣàdúrà fún mi. Gbogbo àáfàá Nàìjíríà pátápátá ni wọ́n ń bẹ lọ́hùn lé mi lórí pé kankan ò gbọdọ̀ ṣe ọ̀kan lọ́mọ, torí pé gbogbo àwọn àáfàá yẹn mọ̀ wípé ìjà àwọn àáfàá ni mò ń gbè. Lánàá rí ìdùn mi ń kún níjà sá ánúwàlà ṣùkúràn. Mi ò dẹ̀ wá nǹkan kan lọ́dọ̀ wọn, mi ì fi wójú re wọn, mi ì fi wá nǹkan ọjọ́ pé mo fi ń protect ẹ̀sìn lọ ni. Ó yẹ kí gbogbo àwọn àáfàá máa bẹ lọ́hùn lé mi lórí, so that gbogbo àwọn àáfàá tẹ̀lé rí yẹn pápátá, kò sí nǹkan tó ń ṣe àdúrà fún Saheed. Wọn ò ṣépè fún o, ṣùgbọ́n wọn ò ṣàdúrà fún ẹ. Rí pé gbogbo ọ̀dọ̀ wọn tí wọ́n ń lọ, kò sẹ́ni tó fẹ́ rí, kò sẹ́ni tó fẹ́ rí. Ó lọ sọ́dọ̀ àáfàá ńlá, wọn ò fẹ́ rí. Ó lọ sọ́dọ̀ ìmọ̀ọ́mù lọ́ni, wọn ò fẹ́ rí. Ó lọ gbogbo ọ̀dọ̀ àwọn tó ń lọ, wọn náà wọn ò fẹ́ rí, torí pé àlejò ọ̀ràn ní bó ṣe wà yẹn. Ẹni bá ti bá da nǹkan pọ̀, kó mọ̀ pé gbogbo ohun tóun bá kójọ láyé òun, ó máa padà sórí ibú gbẹ̀yìn ni. Gbogbo ẹni tó bá ti bá Saheed Shittu da nǹkan pọ̀, ó máa padà, ẹni yẹn máa padà sunkún gbẹ̀yìn ni. Kọ́lọ́n wọlá dédé àsìkò tá a wà yìí, kọ́lọ́n wọlá àsìkò tá a wà yìí, gbogbo ohun tó ti lọ nínú nǹkan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Ọlọ́run mẹ́tẹ̀lá bá wa dá padà fún Sunday Adéyẹmọ Ìgbòho. Gbogbo tó ti lọ nínú nǹkan ní ẹ̀, Ọlọ́run bá wa dá padà fún. Kọ́lọ́n wọlá pé ẹni yìí ó ṣe dáadáa fún àwọn àáfàá. Saheed ló sọ́dọ̀ òun ló sọ́dọ̀ lábùkù. Ó gbìyànjú, ó fún wọn nílẹ̀ kọ́mọláṣí. Gbọ́dọ̀ pé Saheed fi mọ́kàláṣí yẹn lu jìbìtì ni. Ọlọ́run bá wa dá gbogbo ẹ̀ padà fún. Bọ̀kẹ́lẹ̀ máa jẹ́ ẹ̀kọ́ fẹ́yìn tí Saheed lọ́dà kan pọ̀ pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ national ó máa parí láàrin Sego, MC Olúọmọ. Tó bá yá, ó máa padà parí. Gbogbo wa tún máa jókòó padà ní round table. Gbogbo wa máa jókòó padà ní round table. Ó le jù báyìí lọ tẹ́lẹ̀ ẹ́, ó le jù báyìí lọ láàrin MC Olúọmọ, Sego àti Kúnlé Pólì. Gbogbo àná kẹ̀kẹ́rẹ́, MC ò bá Pólì jà. Ìjà Sego náà ni MC Olúọmọ ń gbè. Ìjà Sego lẹ MC Olúọmọ ń gbè. Ṣùgbọ́n Ọlọ́run padà paná gbogbo ẹ̀. Ṣé lè ní sin gbogbo ọjọ́ jókòó papọ̀, gbogbo ọjọ́ jókòó papọ̀? Èmi àti Kúnlé Pólì ń sìn báyìí jọ wà lélẹ̀, báyìí jọ wà lélẹ̀, so that eléyìí náà máa padà parí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, máa parí. Ṣùgbọ́n ẹ̀yin tí Saheed ló ń bá sọ̀rọ̀ nínú national, tẹ́wá wò pé òkè ẹja support ẹ̀ ọ̀kan lọ́mọ yẹn ó ń bẹ́ ni ẹjọ́ ẹ wo bí o, ẹ má ṣe ẹlẹ́yà o, ẹ má ṣe ẹlẹ́yà bí ijọ́ kejì iléyà o, ẹ má ṣe kí ni, ẹ má ṣe ẹlẹ́yà bí ijọ́ kejì iléyà. Mo ń kìlọ̀ fún yín o, ẹ̀mí yín ò gbé o, màá gbẹ̀mí yín gbóná o. Ẹ̀sẹ̀ jálẹ̀ ìwọ wèrè tó wà ní fàdé yín yẹn tí wọ́n máa ń pọ́n ilé gan tẹ́lẹ̀, mo máa ń pọ́n ilé, mo máa ń pọ́n ilé gan. Mo lè bá àsìkò yìí sọ fún ìwọ tó ń pè ní ọmọ ọba yẹn náà, ṣé mo kí máa ń pọ́n ilé tẹ́lẹ̀? Tí ẹ bá believe pé ẹ fẹ́ lo opportunity ọ̀rọ̀ Saheed, ẹ̀yin náà fẹ́ máa dá sí àwọn wèrè kan níbẹ̀. Saheed wọn bí mẹ́tàlá bàbálákú bàbálákú Saheed kó tún dún pẹ́kẹ́. Ihun tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, mo ti gbà lọ́wọ́ ẹ̀. Àní ò ní bú àwọn àfa àmọ́sẹ̀, àní ò ní sọ̀rọ̀ àwọn àfa àwọn lórí media. Mo dẹ̀ mẹ́sàn pé mo gbà lọ́wọ́ ẹ̀ kó báyìí. Olórí burúkú wa ń sunkún sí ẹ̀yin Sálàfí, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Wọ́n máa ràn ẹ́ lọ́wọ́. Ìwọ tó gbé ìgbẹ́ sórí wọn, ìwọ tó gbé ìgbẹ́ sórí àwọn Sálàfí, àwọn ẹni ẹlẹ́ni tẹ́ pé bó ṣe wà yẹn, ẹni àpọ́nlé, ẹni iyì, ẹni ẹ̀yẹ ni wọ́n. Ẹni pé gbogbo ogun yẹn ṣe le tó, gbogbo àwọn Sheikh Gani Juma, ẹ lè pé mo sọ̀rọ̀ wọn. Sheikh Alaro, mi ò sọ̀rọ̀ wọn rí. Ẹ Sheikh ẹ̀yìn, gbogbo àwọn àfa ńlá ńlá náà, àwọn àfa alùsùn náà wà jàmáà yẹn, mi ń sọ̀rọ̀ wọn tó mọ̀ pé gbogbo wọn ẹni Ọlọ́run ni wọ́n. Ọlọ́run fún ara rẹ̀ ló mọ bóyá máa ń sọ̀rọ̀ ara rẹ̀, ló mọ máa ń sọ̀rọ̀ àwọn ẹ̀dá rẹ̀. Ó ní Allahu àlámù àìsù yẹ́jì alárùzà látàwù, òun ló mọ ẹni tóun máa ń ránṣẹ́. Gbogbo àwọn àáfàá yẹn, ó wá yẹ̀yẹ́ wọn tán, ó wá dì ń sìn. Ọlọ́run wá mú ẹ wá ní wọn ràn ẹ́ lọ́wọ́, wọ́n máa ràn ẹ́ lọ́wọ́, torí àwọn náà rán ẹ pé kó máa lọ defame àwọn èèyàn, àwọn náà kó máa lọ bú àwọn èèyàn.
Gbogbo àwọn àáfàá tí wọ́n ń parọ́ Sálàfí 1990 mọ́ gbogbo yín, Ọlọ́run ní dọ̀rọ̀ yín rú. Ọ̀kanlọ́mọ kì í ṣọ̀tá yín o. Ẹ̀yin náà ti padà wá rí pọ́kànlọ́mọ kì í ṣọ̀tá yín báyìí. Ẹ lórí ibú tó fẹ́ dẹ̀sìn rú, òun lájọ máa gbógun tì. Wọ́n á pariwo Sálàfí 1990 so that mò ń fẹ́rẹ̀ kìlọ̀ fún yín, mò ń kìlọ̀ fún ẹ̀yin tí ẹ pera yín ní national, tí ẹ lọ ń pàdé àpò pọ̀ pẹ̀lú Ṣèkíyù, ó máa ba ayé yín jẹ́ o. Wàláì máa ba ayé yín jẹ́. Èmi ò bá national jà, mi ò bá union jà, mi ò bá park jà, mi ò bá road jà, mi ò bá ségò jà. Àwọn tó bá wá fẹ́mi sí Olú Ọmọ ni máa wá fún. Mo dẹ̀ dúró lórí ẹ̀, mo dúró lórí ẹ̀ látàárọ̀ ń sìn. Mo ń ṣọ́ gbogbo yín, mo ń ṣọ́ everybody. Ẹ tó bá tún dúdú pẹ́kẹ́, tó bá wúkọ́, máa dá lóhùn. Ṣùgbọ́n tí ẹ bá lọ wò pé à ń fa ọ̀rọ̀ àwọn aláàfáà, ẹ wá wò pé ẹjẹ́ àti mọ̀ pé ẹjọ́ máa ṣe ẹlẹ́yà ni, ẹjọ́ máa ṣe ẹlẹ́yà bí ijọ́ kejì iléyà ni. Torí mi ò ràn yín, mi ò ràn yín rárá ni o, mi ò ràn yín. Ìjà tẹ́ mọ̀ kó máa parí níta sọ pé ìjà yìí máa parí, ẹ má gbé wá sórí media, ẹ má gbé wá sórí media. Ṣé bàtọ́ wá di pé ó fẹ́ parí ńsìn, ọ̀rọ̀ tẹ́ni sọ sórí media bá lè jẹ́ kókó lórí media. Ẹ kí èèyàn máa pe èèyàn ẹgbẹ́ ẹ̀ lọ́ba arọ. A dẹ̀ sọ fún yín pé ẹ stop ẹ, eléyìí ò bójú mu. Ẹ wá lọ ń pàdé àpòpọ̀, ẹ wá lọ ń rán àwọn yàrá kan sí èmi. Àwọn yàrá tẹ̀ ń rán sí mi, wọ́n kéré o. Ẹ̀yin náà mọ̀ mi, wọ́n kéré o, wọ́n kéré o. Tó bá tiẹ̀ máa pé èèyàn ló tó wá lọ pàdé àpòpọ̀ pẹ̀lú Saheed, tó yẹ kó jẹ́ ìwọ tó wà ní Fàdèyí yẹn. Ṣó gbàgbé pé ọ̀rọ̀ Tóyìn, ó gbàgbé pé wọ́n ló múṣẹ́ Tóyìn wá fún mi? Ṣó gbàgbé wọ́n ló múṣẹ́ Tóyìn wá fún mi? Ṣé Tóyìn mi ti bẹ̀ sọ̀rọ̀ síbẹ̀? Screenshot èmi àti ẹ wà, screenshot bó ṣe múṣẹ́ Tóyìn wá fún mi wà. Ṣé mo mọ Tóyìn rí tẹ́lẹ̀ ni? Wọ́n ló sọ fún pé ìyàwó Saheed Shittu ni náà. Wọ́n ló sọ pé ìyàwó Saheed Shittu ni Tóyìn. Mo dẹ̀ pé Saheed gbé fọ́tò ìyàwó mi jáde, èmi náà dẹ̀ káàsì ìyàwó tiẹ̀ náà. Wọ́n ló sọ fún mi pé babaláwo kan ni àwọn ló ń ṣoògùn fún ẹ, nítorí pé o tó sí àbí o tó sí ẹ kò gbà fún ẹ, o dẹ̀ ní pé Saheed Shittu ló ń fẹ́ ẹ, kíní kan kíní kan. Wo bí máyà ká bẹ̀rẹ̀ sí ní káàsì ara wa o. Tí ò bá lọ jáwọ́, màá káàsì ẹ gan o, màá káàsì ẹ gan. Ìwọ tó wà ní Fàdèyí yẹn, màá káàsì ẹ gan, màá káàsì ẹ. Tó bá dẹ́yìn lẹ́yìn ọ̀kan lọ́mọ, mo kún ilé gan, mo kún ilé. Ọmọ mi máa ń kún ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ mi máa ń kún ilé, ọmọ máa ń kún ilé. Wàá rí nǹkan tó máa padà ṣẹlẹ̀ sí ẹ. Wàá mọ̀ kí mi ò rán ẹ, mi ò rán yàrá ìyá ẹ, mi ò rán ẹ. Wàá rí. Jẹ́ kí n kó gbogbo proof yẹn jáde. Ogún mọ̀ kó wà lórí péjì, ó wà lórí WhatsApp èmi àti ẹ. Tó wà lórí WhatsApp èmi àti ẹ, máa bá bọ̀, máa bá bọ̀. Ṣùgbọ́n mi ní sọ fún ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹjọ́ tó gbọ́ music díẹ̀.
Ẹ̀rín àbòsí náà rí sí mi, kìkì àbòsí náà ń kí mi. Ó máa tó tán fún mi wọ́n wí. Má fọ́tà yọ mí ọlọ́lá, ìwọ̀n lọ́hùn ní mo gbójúlé.
Mo dúpẹ́ fọlọ́run lórí oore ṣe fún mi tó pọ̀ rẹpẹtẹ. Àlékún oore lèmi fẹ́, ọba tó tóbi, ọba ńlá.
Má fi pè jà mí ọlọ́run mi, má torí owó tó fún mi, tó fi gbọ́mọ mi lọ́wọ́ mi. Ẹ̀mí gígùn ni kò fún mi, má pa mí kékeré ọlọ́run mi. Lọ́jà mi lóhùn ọba mi, ọba tó tóbi lọ́ba mi.
Ìdàgbò kí láti ìsọdẹ nítorí ẹ̀dá wa lọ mú ẹ wá lọ ń team up, ẹ wá ń team up lórí àwọn alábòsí. Ó dùn mí gan fún yín o, ó dùn mí gan fún yín, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ó dùn mí gan fún yín pẹ̀lú mo ṣe máa ń pọ́n yín létó. Ẹ máa pọ́n tí mo fún yín báyìí wà ń Dubai, ẹ mo ṣe pọ́n yín létó ń Dubai, ẹ̀yin lè wá lọ ń team up pẹ̀lú àwọn alábòsí. Saheed ẹ̀mọ̀ká yẹ̀ ti bàjẹ́.
Saheed àmọ̀pá ayé ẹ̀ ti bàjẹ́, tí ẹni tó máa ba ayé ẹ̀jẹ̀ lóhun náà wá ẹ̀ wá ló ń tì mọ̀ pẹ̀lú ẹ̀. Kí la tí ì ṣe, kí la tí ì sọ? Ẹ wèrè tó sọ̀rọ̀ ni mo jáde fún lánàá tó ní òun ṣe òun ṣàmẹ́lọ̀ ṣàmẹ́lọ̀ ó ti ń ṣàmẹ́lọ̀ orí burúkú bọ̀. Ó dẹ̀ sọ, ó ní gbogbo táwọn ń ṣe, ó ní Sego ló rán àwọn. Ṣàmẹ́lọ̀ sọ, ó ní gbogbo táwọn ń ṣe, ó ní Sego ló rán àwọn, Sego ló rán wọn ṣẹ́ náà. But ọ̀gá tí wọ́n sọ fún wa pé ọ̀kan lọ́mọ, ẹ má sọ̀rọ̀ Sego, ẹ má sọ kankan nípa ọ̀rọ̀ yẹn. Wàláyì tàláì sí láàyè láàyè, mo bú ẹ̀kọ́ lọ́ba tó ní ẹ̀mí mi. MC Olúọmọ ò fẹ́ kí anything ṣe Sego títí kan ikú dẹlẹ́tì, wọn ò fẹ́ kí anything ṣe Sego. Mo lè sọ fún yín pé kí Sego náà kọ́ṣọ́ àwọn ọmọdé yìí, àwọn lẹ́nu jáwáyà yìí tó ń wá tí wọ́n ń ṣe eye service nítorí àti jẹ yìí, àwọn aláìmoore yìí. Wèrè tó pèrè ní sàmẹ́lọ̀ tó jáde tó ń wí wòròwòrò tó ń pe tó ń Sego lòun àwọn iṣẹ́ yìí. Ilé mẹ́ta ló ti kọ́ láàrin ọdún 4 náà. Ilé mẹ́ta ló kọ́ láàrin ọdún 4. Ṣé oníṣẹ́ mi tó ń ṣe ni? Ṣé oníṣẹ́ mi tó ń ṣe yàtọ̀ sí national tó ń rówó ń bẹ̀ ni? Ìtò tiẹ̀ jẹ́ ọmọ ọba gan tó wà ní bágà ń bẹ̀ yẹn, ilé méjì ló ti kọ́ láàrin ọdún 4 yìí. Tá bá ń sọ̀rọ̀ báyìí, ibo ló wà ọ̀rẹ́ mi? Mo wà site. Tá bá ń ibo ló wà? Site, site, site. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe easy ni? Àwọn kan táwọn fa táwọn ọ̀sùn gan, táwọn ọ̀sùn gan, ilé mélòó gan la kọ́ láàrin ọdún 4? Ilé mélòó mo kọ́ láàrin ọdún 4? Àtọ̀sáànú Ọlọ́run èyí tí mo wá kọ́ Nàìjíríà tí mi fẹ́ kẹ́díbọ̀dì mọ tí Ajákùdí máa ń gara mẹ́rin. Àyìnkẹ́ máa ń gara nínú ilé yẹn. Mo ní Àyìnkẹ́ máyẹ̀ káwọn ayé máa dírẹ́sì ilé yìí ojọ ayé ò ní bàjẹ́. Mi ò kì í ṣe múgùn bíi ti òpònú tó lọ́n fi lé onílé ràn ní Lẹ́kì o. A máa lẹ́gò síbẹ̀, a lẹ́gò, a lẹ́gò síbẹ̀, adẹ̀sí complex yẹn wà lóṣòdì. Ẹ lọ sí complex kẹ́gbọ́. Ó dà gbogbo yín lọ́lọ́run ṣoore fún náà. Ẹ móore Ọlọ́run, ẹ móore Ọlọ́run. Ọlọ́run kẹ́yìn, Ọlọ́run kẹ́yìn. Sàárà mọ́ ni gbogbo yín rí, sàárà mọ́ ni gbogbo yín rí. Ṣùgbọ́n ẹ má yà aláìmoore, ẹ má jẹ oyè alájẹ ìmoore. Gbogbo yín lọ́lọ́run kẹ́ náà, gbogbo yín lọ́lọ́run kẹ́, gbogbo yín lọ́lọ́run kẹ́ náà. Kó tó di pé gbogbo yín bẹ̀rẹ̀ ọdún 4 pẹ̀lú aláyé yìí, mélòó nu yín ló wà òkè tó bẹ́ ṣe rí ń sìn? Kọ́lọ́ má bọ́lá gbogbo yín jẹ́. Ṣebí Sego nìyẹn ní sùúrù lérè ń bẹ yẹn. Ó ní street kan ní Sego, ó ní bẹ́ẹ̀ ra gbogbo lé street kan tó ń sùúrù lérè náà. Ẹ lọ́wọ́ sùúrù lérè, Sego ti fẹ́ ra gbogbo lé street kan tó ń sùúrù lérè. Ẹ dákun, ṣó kọjá owó union yìí náà ni? Ọlọ́run kẹ́ gbogbo yín náà. Ẹ mọ orí Ọlọ́run. Ara ń kọ́ àwọn èèyàn nígboro, àwọn èèyàn ń sọ́fà nígboro. Ẹlòmíì láàrin ọdún 4 tẹ́yìn fi ṣe ohun tẹ́yìn ṣe yìí, ẹlòmíì ò dá tó 100,000 jọ, ẹlòmíì ò ra block. Tọ́lọ́ bá wá ṣoore fún yín, ẹ mọ̀ sínú ara yín. Ẹ má wá sórí media, ẹ má tó wá fi ìyangàn pọ́lọ́hún ò kẹ́ yín. Ìwọ Samuel yẹn, ìwọ náà wo bó ṣe rí náà, wo bó ṣe rí lọ́dún 4, wo bó ṣe rí lọ́dún 4 àti aláyé tó wà ní tó náà wà ní Fádéyì. Ẹ wo bó ṣe rí náà, ẹ wo bó ṣe rí lọ́dún 4, ẹ wo bó ṣe rí lọ́dún 4. Ọlọ́run wá ṣàánú yín, Ọlọ́run dẹ̀ ní kí gbèsè ayé yín yí padà. J-Plum gan fún ààrẹ, ẹ wo bó ṣe rí lọ́dún 4, ẹ wo bó ṣe rí lọ́dún 4. Fẹ́mi J Plum, ẹ bó ṣe rí lọ́dún 4. Inú ẹ tí mo respect, tí mo respect gan, tí mo respect gan, ó ní J Plum. Mo respect ẹ gan. But kí ló wá dé? Ìjà ló dé lórí ìdòwe now. I'm your brother, I'm your brotherhood, I'm your brotherhood. But ẹ dẹ̀ mọ̀ pé mi ò fi negotiation sí Olú Ọmọ bẹ́ẹ̀ anybody ṣeré. Mi fi negotiation mi sí Olú Ọmọ bẹ́ẹ̀ anybody ṣeré now. Ìjà dé nìyẹn, ẹ máa yanjú ẹ̀ ní tá à ń sọ fún yín nìyẹn. So that ẹ wá lọ ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn alábòsí. Ẹ wo, mo kàn fi lè ṣe kínní ni o. Mo kàn pé kí n kàn fi ń kà sójú ọ̀nà bí mo ṣe ń lọ tèmi ni o. Ṣóyè yín? Ẹ wo bí one love, one love, one love. Ẹ wo, ẹ jẹ́ ká kí ọ̀gá wa MC Olúọmọ ẹkú náà wà náà jàre. Ọ̀gá ṣe ìyàwó fún ọmọ lánàá. Ọ̀gá wọ́n ṣe ìyàwó fún ọmọ lánàá. Wàsíù Àyìndé ló play ń bẹ̀. Wàsíù Àyìndé ló play so that kọ́lọ́hún bá wa wo ìyàwó náà, kọ́lọ́hún fàlùbáríkà sí i. Àárín ọkọ àti ìyàwó, ọlọ́májò dàrú, Ọlọ́run bá fàlùbáríkà sí i. Ìmọ̀ràn táwọn ò ní ṣe lórí ọmọ Akínsọ́yà o. Ìmọ̀ràn táwọn ò ní ṣe lórí ọmọ Akínsọ́yà. Gbogbo ntọ́ta bá ń rò láburú, Lórí ọmọ Akínsọ́yà, wọ́n máa forí ara wọn gbé ni, wọ́n máa forí ara wọn gbé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa forí ara wọn gbé ni torí pé MC ò ro aburú sẹ́nikẹ́ni. Gbogbo àwọn tó ti ń ṣe treasurer, ẹ lọ wò wọ́n. Gbogbo àwọn tó ti ń ṣe treasurer látijọ́ tí wọ́n ti ń ṣe union lẹ́kọ̀ọ́, kò sí treasurer tó dàbí treasurer Sego, kò sí treasurer tó gbé owó lọ tó Sego. Gbogbo àwọn treasurer yẹn, wọ́n pè wọ́n sínú system náà. Ọdún 8 tọ́lọ́hún wà tó fi ṣe ìjọba lẹ́kọ̀ọ́, MC Olúọmọ wọn yọ ń sẹ́tìn ní náà. Ọdún 8 tí Àgbẹ̀dẹ fi ṣe ìjọba lẹ́kọ̀ọ́, MC Olúọmọ wọn yọ ń sẹ́tìn ní, wọ́n yọ ń sẹ́tìn ní. Tọ́lọ́n bá ní pé àsìkò tó, MC Olúọmọ ò yọ anybody yín sẹ́tìn. Bọ́lọ́hún ṣe ń kẹ lòun, Ọlọ́hun ṣe ń kẹ lòun, Ọlọ́hun kẹyìn náà. Ẹ àbí èyí tó pẹrẹ ní kókó kókó ẹ̀rẹ́ adúrò hòtẹ́ẹ̀lì tí yẹn kọ́ láàrin ọdún 4 ni iṣẹ́ ìṣiṣẹ́ oníṣẹ́ mi ni ṣé àbẹ̀rù Ọlọ́run náà. Ẹ wá dúró hòtẹ́ẹ̀lì tí yẹn kọ́. Ẹ mo jáde hòtẹ́ẹ̀lì yẹn rí, mo dẹ̀ bẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ṣoore fún ẹ. Ẹ jẹ́ amóore fún, ẹ jẹ́ amóore fún olóore onísábàbí oríire wa. Allahu mọ̀kádàrà, Allahu mọ̀kádàrà wà náà sì mọ̀sábàbù. Kádàrà Ọlọ́run ni bóníkálùkù ṣe máa jẹ́, ṣùgbọ́n Ọlọ́run máa lòyàn kan ní sábàbí. Ọ̀pọ̀lọpọ̀ yín, Ọlọ́run lo MC Olúọmọ ní sábàbí fún yín. Ẹ jẹ́ ká mọ̀ọ́re, ẹ jẹ́ ká mọ̀ọ́re. Bí mo ṣe wà yìí, inú tó máa ń dùn mí jù ni pé mi ò like ẹrú tí ò bá mọ̀ọ́re. Mo ń bọ̀, mi ò like ẹrú tí ò bá mọ̀ọ́re. Ẹ jọ̀ọ́, torí tọ́ Ọlọ́run, ṣẹ́ni kíní tó ń ṣẹlẹ̀ láàrin yín, gbogbo yín náà mọ̀ wípé sàárà money lẹ̀ ń rí, sàárà money lẹ̀ ń rí. So that ẹ jẹ́ ká jẹ́ ẹrú tó máa mọ̀ọ́re, ẹ jẹ́ ká dá orí yẹn padà sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yín Ọlọ́run kẹ́ ẹ̀ ń lo mọ́tò ńláńlá, ẹ̀ ń kọ́lé ńláńlá, ẹ̀ ń kó hòtẹ́ẹ̀lì ńláńlá. Kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣèjọba pẹ̀lú MC Olúọmọ, Ọlọ́run ti kẹ́ MC Olúọmọ tẹ́lẹ̀ náà. Ẹ mọ ọdún tẹ́ MC Olúọmọ ti ń bọ̀ ni, ó dẹ̀ kárí gbogbo yín along. So that èmi kàn fẹ́ fi léyìí ṣe wọ́n nì fún ẹ̀yin tẹ́ ló ń pàdé àpò pọ̀ láàárọ̀ pẹ̀lú Ṣèkíyù tẹ́ ń wá àdírẹ́sì Ọ̀kanlọ́mọ kiri. Ẹ wo bí ẹ jáwọ́ lápọ̀n tí yóò yọ, ẹ lọ dá mi lákàánú. Àwọn tó ṣerú ẹ̀ lọ́jọ́ kìíní àná, wọ́n tẹ́ ni o. Ṣẹ̀wọ̀n sẹ́yìn Ṣèkíyù tí olórí burúkú kì í dẹ́yìn, olórí ibú ò ń dẹ́yìn o, olórí ibú ò ń dẹ́yìn. Àti wọn àti gbogbo àwọn gáàngì ẹ̀ tọ́jọ́ ń ṣorí burúkú kiri, tọ́jọ́ ń wá Ọ̀kanlọ́mọ kiri, wọ́n jọ máa ṣorí ibú ni o. Olórí ibú ń dẹ́yìn. Ó ṣe kìíní l'Amẹ́ríkà, ó sọ síìdì. Ó ṣe kejì Nàìjíríà, ó sọ síìdì. Ẹ tún ṣe kẹta, Ọlọ́run tún fẹ́ fi hàn yín pé òun lòun mójútó Ọ̀kanlọ́mọ. Ẹ tún lọ dúró dé airport, ẹ tún mú. Ọlọ́run tún ní pé kò ń ṣe ń tẹ̀lé músẹ́. Ó yẹ kẹ́ ti mọ̀ pé yẹ kẹ́ jáwọ́. Ṣùgbọ́n olórí burúkú ò ní dẹ́yìn, olórí ibú ò ní dẹ́yìn láyéláyé. Àwọn tó lé ànábì títí títí tí tí wọ́n lé wọnú kòtò, wọ́n ò dẹ̀yìn lẹ́yìn ẹ̀, wọn ò ní dẹ́yìn. Olórí ibú ò ní dẹ́yìn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn wa, ìjà ló dé lórí dòwe, ìjà dẹ̀ máa parí. Ẹ má dá sọ́rọ̀ èmi àti Ṣèkíyù Ṣítù o. Ayé yẹn ti bàjẹ́ o, ayé yẹn ti bàjẹ́. Má dá sọ́rọ̀ èmi àti Ṣèkíyù Ṣítù o. Ẹ fọ̀rọ̀ èmi àti ẹlẹ́ o. Ayé yẹn ti bàjẹ́. Mo ti run, mo ti run pa, mo ti run pa. Gbogbo case ẹ ti wà standby ní court, no going back. So that ẹ má dá sọ́rọ̀ wa o. Ẹ mọ̀ pé ìjà tiwa máa parí o. Bọ́lá bá dẹ́ka náà pé kò ní parí, lájà máa gbọ́ burú síra wa. Kó dàkú wà lórí ọwọ́ ẹ̀, kó dàkú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ mọ̀ kí mi ṣe tó máa ń kún béèrè nǹkan lọ́wọ́ yín tẹ́lẹ̀. Mi ìdẹ̀ ṣe tó ń wojú rẹ anybody kọjá ojú rẹ Ọlọ́run àtẹni tí mo wà lóyà pẹ̀lú MC Olúọmọ. Ìdí eléyìí, àbọ̀rọ̀ là ń sọ fọ́mọ olúwàbí tó bá dénú ẹ̀ adòdìndí o. Àlá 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 ee àlá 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 àlá.
Ala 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 ala.
فضلك بسيد الورى.
Ọ̀tá ń retí kí wọ́n á bẹ̀bẹ̀, Ọlọ́run dákun jọ̀wọ́. Ìkà ń retí kí wọ́n á bẹ̀bẹ̀, Ọlọ́run dákun jọ̀wọ́ o. Má jẹ́ n rọ́jú jẹun ọ̀tá kọ̀tá má ṣe yọ mí.
Mo ké pè é lọ́sàn-án lóru, Ọlọ́run dákun jọ̀wọ́. Mo ké pè é lọ́sàn-án lóru, Ọlọ́run dákun jọ̀wọ́. Ire ayé mi tó ń bọ̀ wá, Ọlọ́run yóò wá mi rí.
وليس لي ملجأ سواك ربنا، فكن لنا بذلك هداك يرتجى.
Níbi ilé ìyá nílé bàbá, Ọlọ́run dákun là mí. Nílé ìyá nílé bàbá, Ọlọ́run dákun là mí. Ogun ìdílé lè lálejò, ìwọ ló lè gbà mí.
Wọlá bàbá, wọlá màmá, Ọlọ́run dákun là mí. Wọlá bàbá, wọlá màmá, Ọlọ́run dákun là mí o. Lọ́wọ́ alábòrò ọmọ ẹ̀dá àbá tó dára jẹ́.
قلوبنا كثيرة فقل عفونا ورحمنا إلهنا فأنت ذو العطاء.
Ìwọ ló lè ṣe, kò sẹ́nìkan, Ọlọ́run dákun jọ̀wọ́. Ìwọ ló lè ṣe, kò sẹ́nìkan, Ọlọ́run dákun jọ̀wọ́ o. Má jẹ́ n kú sí ìlú òyìnbó, jẹ́ kí n kórè bọ̀ wá o.
Bye, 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 bye. Yàmi Ọlọ́run dákun là wá. Ìka etí
Ẹlẹ́yà mi, Ọlọ́run dákun jọ̀wọ́. Má jẹ́ kọ́tà ṣẹlẹ̀ yà mí, kọ́tà má ṣe yọ mí.
Ee, àlá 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 àlá.
وزدنا سعادة ونجنا من وزدنا سعادة ونجنا من الشرور والضلال والهدى من المدى.
Eh? Bye. I'll talk to you later. Bye. Bye.
Jíjẹ mímú mi ní ìrọ̀rùn máa fi sọ́wọ́ ọ̀tá.
Yá, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, àkúdédé àsìkò tá a wà yìí. Yá, kẹ́bí àwọn èèyàn ṣe mọ orúkọ mi, orúkọ mi ni Emir Adébárí Ọ̀kanlọ́mọ Kòwé Gíwá Sàmọ́ Sangudu, last man standing. Olórúkọ tó pọ̀. Yá, nípa ọ̀rọ̀ tí à ń bá bọ̀, torí pé ẹni tó bá bá a lọ, òun ló máa bá a kú. Nípa ọ̀rọ̀ àwọn national náà la ṣe wà lẹ́nu ẹ̀.
Torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo sọ pé tá a bá ní pé ẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà, torí pé MC Olúọmọ kò ń ṣe ní àrífín. Èyí tí mo dẹ̀ ń ṣe yìí, mo fọba tó ní búra, kò sí tó kan MC Olúọmọ ń bẹ̀ o. Tí ó yé yín, ọmọ Òṣòdì ní mí, fáàrí Òṣòdì dẹ̀ lẹ́mc Olúọmọ. Ṣó yé yín? So that gbogbo ohun tẹ́ ń fà láàrin ara yín nínú national àbí union lẹ́ ń pera yín, a ti sọ fún yín pé ẹ má gbé wá sórí social media. Tó tẹ́ bá gbé wá sórí social media, ó máa kọjá bẹ́ẹ̀ ṣe lérò, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́. Tẹ́ bá ní pé ẹ ní gbọ́, àwa náà ò ní gbà, because orí media làwa wà. Láti 3 months ago tẹ́tí ń drag Dimana yìí, mo wà Nàìjíríà, mo wó yín níran. Dimana yìí náà dẹ̀ sọ fún wa pé òun ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ bá yín jà, torí pé ohun tó wà nílẹ̀ yìí, àwọn ò fẹ́ kó di ogun, à ń búra ẹni, à ń para, à ń bára ẹni jà bá ètò ló ní gbogbo nǹkan láyé yìí. Ṣùgbọ́n mo wá rí i pé ẹ̀yin òpònú kan wá wà tó yà pé nítorí eye service, nítorí eye service kárí ni ẹ wá fi máa fẹ́ MC Olúọmọ pa lórí media. Àwọn ò ní gbà fún yín o, àwọn ò ní gbà, ó jura wọn lọ. Tẹ bá ń sọ̀rọ̀ media, a máa tí ọ̀ lẹ́yìn, ibẹ̀ làwa wà. Tí ó yẹ yín, mo dẹ̀ ń sọ fún yín pé ẹ má ṣeré òkìtì níwájú ọ̀bọ, ẹ̀mí yóò gbé tá bá jọ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n sí àdìjọ bẹ̀rẹ̀ o, tẹ bá wá sá, kò ní da fún yín o. Tẹ bá sá, ẹ̀ ní sóríire o. Èmi fẹ́ kájọ tá láàrin ọ̀sẹ̀ 3 kájọ máa sùn o. Ṣòye yín? Ẹ jẹ́ àjọ tá láàrin ọ̀sẹ̀ 3 kájọ máa sùn. So that ṣé wàá fídíò tí mo fẹ́ ṣe yìí, topic ẹ̀ máa pè ní last warning for Sego. Sego, Sego, ibi tó bá wà, jẹ́ kó máa wọlé tiẹ̀. This last warning, because wàá pé gbogbo fídíò tí mo ń ṣe, mi attack anybody, mi attack national, mi attack union, mi attack Sego. Ṣùgbọ́n mo rí àwọn ajá kan, àwọn puppy kan tí wọ́n ń fò bọ́ta, tọ́nà wà lóyà pẹ̀lú Sego, tó wá di pé wọ́n fẹ́ máa fẹ́ MC Olúọmọ pa. Ẹ wo bí tó wá pé torí pé ẹ fẹ́ máa defend ọ̀gá tiyín ni lẹ́fẹ́ máa fọ̀gá tèmi pa. Èmi náà ní tijú ọ̀gá yín. Mo ṣe mo tijú ọ̀gá yín tẹ fídíò tí mo ṣe lánàá, mo ní mi ò ta sí Sego, mi jẹ kankan. Ṣùgbọ́n mo wá padà wá rí òpònú kan, wọ́n pọ̀ náà, ṣùgbọ́n àwọn kan nù wọn ni mo kàn máa fi wọ́n ṣe reference. Mo rí bọ̀bọ̀ kan, arìndìn kan tó ń pè ní Ṣàmẹ́lọ àbí Ṣàwérè. Ṣàmẹ́lọ, orí ẹ ti dàrú o, ò gbádùn. Ṣàmẹ́lọ, orí ẹ ti dàrú. Ìwọ wá jáde, ìwọ wá sọ pé ọ̀kan lẹ́ran àti olú ẹran lẹ́nu tiẹ̀.
Sí lórí fídíò olórí burúkú ọ̀kan lẹ́ran tó mú jáde. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan pé ìwọ ọ̀kan lẹ́ran àti olú ẹran, ẹ ti gbàgbé. Ká ní ẹ máa ń wo fídíò yìí ni, kò yẹ kẹ́ send ẹ̀ síta. Ṣé ìwọ olú ọmọ tó ń rẹ́rìn sí wa ń jọ́ náà lọ́hùn, fídíò ọdún 4 ó lé nígbà tá a kọ́kọ́ lọ já ọ́fíìsì wọlé níbi tí àwọn ọ́fíìsì àgbẹ̀dẹ. Wọ́n sọ pé níbi tí struggle yìí tó ti le jù nígbà àgbẹ̀dẹ lọ̀gá, Lagos Island ni. Ó dẹ̀ ní bá ṣe pa ara wa, àwọn èèyàn tó kú, kọ́lọ́run bá kó bá ń dẹ̀lẹ̀ fún wọn. Ó dẹ̀ ní bá ṣe pa ara wa, àwọn èèyàn tó kú, kọ́lọ́run bá kó bá ń dẹ̀lẹ̀ fún wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ìwọ olú àwa wí tó náà mo ṣòdì lòun, olọ́mọ kìíní kan lòun. Àwa ọmọ Èkó làwa o, Lagos Island, a fọ́ fún yín rárá. Ṣùgbọ́n Mustapha Sego ó ní ihun tí mo bá fẹ́, òun ni kẹ́ máa bá mi fẹ́. Adẹ̀ ń bá fẹ́. Ó ní ohun tí mo bá ní kẹ́ ṣe, òun ní kẹ́ ṣe, òun dẹ̀ là ń ṣe. Ọ̀kan lẹ́ran, ọ̀kan lẹ́ran, ọ̀kan lẹ́ran. Wò, Saheed Shittu ń bọ̀. Saheed Shittu ó ń bọ̀ àbá ẹ̀, wọ́n sì máa mú ẹ̀.
Tí wàá rí ibi tó wá ń ta sí lórí ọ̀rọ̀ union, o ò lè rìn o, o ò ní lè rìn o. Èmi tún fi dá ẹ lójú pé o ò ní lè rìn o. Táwa kan bá mú ẹ, tá bá mú ẹ, ìwọ ọ̀kan lẹ́ran yìí, tá bá mú ẹ, kò sẹ́ni tó lè já wa lọ́dọ̀ Sego. Ohun tí a mú ó jùlẹ̀ lọ. No going back. Mustapha Sego for life. After Sego na Sego, after Sego na Sego, after Sego na Sego. Ẹ lọ bèrè history títí tàwa. Tó bá ń sọ̀rọ̀ wípé téèyàn bá lóyà, téèyàn bá lóyà, tó bá níyàn lóyà, àwa máa ń lóyà síbi tá a bá wà ní.
Ìwé tó pèrè ń ṣàmẹ́lọ yẹn wá bọ̀ tó ta wá ń wí wóróworó. Ìfà kò tiẹ̀ wá nílàákàyè, kò mọ̀ yàtọ̀ láàárín ọ̀rọ̀ àti ọ̀ràn. Wèrè máa wá sọ̀rọ̀, ó ní ẹ bóun ṣe wà yìí o, àwọn làwọn ń para àwọn o, àwọn làwọn ń para wọn ní Èkó onídùúmọ̀ta. Ṣé pé ó ti kó bá rẹ̀ ṣàmẹ́lọ? Ọ̀dẹ̀ ni ó mọ̀ yàtọ̀ láàárín ọ̀rọ̀ àti ọ̀ràn, ó mọ̀ ń pa bọ́n ṣe ń sọ̀rọ̀. Èmi lọ gbogbo ẹni tó bá kàn tán kámẹ́rà sójú kan máa sọ̀rọ̀ lọ, ó ti kó bá rẹ̀. Ìwọ náà gbọ́n tó sọ, gbọ́n tó sọ. Ó ní pé ẹ̀yin lẹ̀ ń pààyàn, sódà àti ẹ̀yin lẹ̀ ń pa ara yín. Ó túmọ̀ sí pé ìwọ náà ti pààyàn rí ní Ìdúmọ̀tà. Ẹ̀ wàá sẹ́ni tó bá pa fún ìjọba, because ó ní ẹ̀ ń para yín, ẹ̀ ń pa ara yín dàtútò pé ìwọ ò tí ì kú, ìwọ ló pààyàn. Wá ń lo threatening word fún mi pé èmi ò lè kémi máa rìn. Ọ̀dẹ̀ arìndìn ní ẹ̀ wo ọmọ, wàá proof nǹkan tó sọ yẹn, wàá proof ẹ̀. Òun ló yẹ kí n gbé wá fún ẹ, wàá proof ẹ̀. Ò ní làákàyè mo bọ́ ṣe ń sọ̀rọ̀ lórí social media. Ẹ̀yin lẹ̀ ń para yín àbí? Ó tún sọ pé ẹ̀yin lẹ lọ já secretariat, ẹ̀yin lẹ lọ já secretariat. Àti ọ̀daràn ni ẹ. Inú àwọn ọ̀daràn tó ń wálé léyìí, bọ̀bọ̀ tó ń pè ní Sàmẹ́lọ, ọ̀daràn ni o. Inú àwọn ọ̀daràn tó ń wálé kò lè léyìí o, kò gbúdọ̀ lọ o, kò gbúdọ̀ lọ o. Inú àwọn ọ̀daràn tó ń wálé kò lè léwọn tó pààyàn ní Ìdúmọ̀tà ń gbà yẹn, Sàmẹ́lọ wà lára òun ló sọ bẹ́ẹ̀ o, òun ló sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ o. So that inú àwọn ọ̀daràn tó ń wá nìyẹn o. Ẹni ẹ̀gọ́ ni, ṣùgbọ́n ó ní ògọ́ ni. Ìjọba máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́, ìjọba máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Sọ́dọ̀ tí wọ́n bá nípò wà lóyà pẹ̀lú Sego, táwa dẹ̀ ń pọ́n Sego lè, ó yẹ kí wọ́n náà lè máa pọ́n ga tiwa náà lé náà, ó yẹ kó lè máa pọ́n lé. Ṣùgbọ́n tó bá bìlẹ̀ kó lè máa pè ní olú ẹran, káwa wá dákẹ́ fún yẹn, káwa náà ká máa bẹ́ẹ̀ pọ́n ẹni tí wọ́n wà lóyà pẹ̀lú ẹ̀ lè, á máa tẹ̀sí lójú gidi gan. Ẹ̀yin dẹ̀ ló máa sú, wàláhì ẹ̀yin ló máa sú, torí kò lè sú àwa. Nítorí kí ni? Nítorí pé àrùn elétí ọdún 4 pé ńjọ́ tó ń fẹnu já wáyà, nítorí òun fẹnu já wáyà wà láìmoore yìí. Ṣé bó ṣe rí lọ́dún 4 ló ṣe rí ń sìngbà tó ń ṣe fídíò tó ṣe lánàá? Gbogbo yín aláìmoore. Ṣé bó ṣe rí lọ́dún 4? Mò ń rán ẹ létí ni pé kò wo bó ṣe rí lọ́dún 4 níjọ́ tẹ́jọ́ bẹ̀rẹ̀. Ṣé bó ṣe rí ń bẹ̀rẹ̀ ló ṣe rí ń sìn? Àwọn arún ẹ létí wa ń fò bọ́ta, èèyàn aláìmoore. Èwo nu yín ló já sí pé gbogbo yín ṣe pọ̀ tó yẹn? Èwo ni kò parí ilé lọ́dún 4 yẹn kó jáde nu yín? Èwo ni kò kọ́lé kìíní, kọ́lé kejì, kọ́lé kẹta lọ́dún 4? Gbogbo dẹ̀ ń parọ́ ń sìn pé ẹ̀rí nǹkan kan jẹ ìjọba MC Olúọmọ, ẹ̀rí nǹkan kan jẹ o, mọ́tò ló máa pa gbogbo yín mọ́. Torí ìwọ Sàmẹ́lọ yẹn ò ní ṣoríire pẹ̀lú threatening word tó lò fún mi lánàá. Ìwọ sọ fún mi pé ọ̀kan lọmọ o ò lè rí ibi lọ o. Wọ́n mo ti pè é fún ara mi lénìí kó lè mọ̀ pé ọmọ ọkọ ni mí kan fún àwọn kí n pè é fún ara mi pé ibo ni ká ti pàdé tí bá wá sí Nàìjíríà. Sàmẹ́lọ, tí bá wá sí Nàìjíríà tí ò bá dẹ́bu mi ò ní jèrè, mọ́tò ló máa pa ẹ̀. Wojú mi, ọ̀kan lọmọ ló ń pè mí, wọ́n ṣépè fún ẹni. Ṣé tó pé ẹ̀ ń pìtẹ́ ni pé ìjọba onímọ́tò wọ́n náà sọ náà. Ìkan náà ni tó ní òun ẹ̀yìn kí ló pe rẹ̀ mọ́ Emmanuel àbí kí ló pe rẹ̀? Ọmọ ẹlẹ́ran lèmi, ọmọ ẹlẹ́ran òun lèmi, ẹran ọmọ ẹlẹ́ran bàbá tèmi tó yẹ. Ó dẹ̀ tún wọ́n náà dẹ̀ tún sọ náà ọ̀tẹ̀ sọ ó ní pé èmi gan fún ara mi jagun gbalẹ̀ ni mi, onílẹ̀ lèmi, ọmọ onílẹ̀ lèmi, mi ò bẹ̀rù ogun. Eré ọmọdé lẹ́yìn ṣe lẹ́yìn àdúgbò yín bẹ́ẹ̀, wọ́n ṣépè fún ẹni nítorí pé àti kọ́ lọ sí àwùjọ aláàfáà tọ́tọ́gbọ́n ṣàfàánú lè tiwa ni wọ́n ṣàfàánú lè tiwa. Ọlọ́run kàn ṣe wá lọ kéwú, àdè blame káàbà ń pa kéwú yẹn, bọ́tí yẹn ò ní kíyàn gbàgbé tó ń ṣe ń lé tiwọn. Ọmọ kówó èrè mi tí kò bá ti ń kẹ́ ẹ kẹ́ ẹ gbọ́dọ̀ ké mọ́ èmi ni wọ́n ń dẹ́rùbà Sàmẹ́lọ pé tẹ̀mí èmi kémi máa rìn tí ò bá ti dẹ́bù mi, Sàmẹ́lọ ò ní ṣoríire, mọ́tò ló máa pa ẹ̀. Ṣọwárí ìwọ ọmọ yàrá kékeré tó ń mọ̀rọ̀ ọ̀tọ̀lọ́mọ látún wọn ní fọkànlọ́mọ látún wọn ní ọ̀kanlọ́mọ tí wọn bá tún tọrọ òun ìwọ tí ẹ kéré kó ṣe ẹ tán. Ọ̀gá ẹ̀ sì jábà ní àjọ nọ́rọ̀, ọ̀gá ẹ̀ sì jábà, ìwọ wèrè Emmanuel àbí kí náà porúkọ ẹ̀ kó ṣe ẹ sọ́hun jáde. À ń sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ìwọ bọ́ta, ìwọ dá láwọn ni Ìwọ dá làwọn ni à ń sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ìwọ ń jáde, ìwọ ń sọ̀rọ̀ pé ọ̀tán lọmọ látún wọn ni mo fẹ́ fún ẹ̀yin látún wọn ni ẹ̀yìn ọ̀rọ̀ tàyíǹde tuntun kan lè léyìn o, ọ̀rọ̀ tàyíǹde tuntun, ọ̀rọ̀ àtọ̀nà àwọn aláàpá lọ́bẹ̀ lọ́wọ́ Saheed. Saheed ni mo ti rún àyè ẹ̀ tí mo ti rún yẹn, mo ti bá yẹn jẹ́ sójú kan náà ìyẹn tẹ́ kí bó ṣe wà yẹn, ẹjọ́ tó máa bá kú ni mo ti hand over lé lọ́wọ́ yẹn. Ìyẹn tó lè bọ́nú ẹjọ́ tó máa fi kú wọn bókò Nàìjíríà tó lọ pàdé ẹjọ́ mi ní UK. Ta lè ṣe bí pẹ̀ ń bá fà? Ta lè pẹ́ ń bá fà? Ṣé wàá rí nǹkan tó wà nílẹ̀ yìí ń sìn? Sego wọlé mi wá kìlọ̀ fún ojú mi dáadáa. Sego, ó mọ̀ mi dáadáa o, ó mọ̀ mi o. Ṣó mọ̀ pé gbogbo ọdún 4 tẹ́ fi ṣèjọba, o ò lè rí pé bí mo bá nǹkan déwájú ẹ rí. Èmi ò kí ń fọ́ fún yàn, mi ì fọ́ fún yàn. Èmi ò gbogbo pò tó wà tó bá hùn tó máa dùn láyé. Sego, mi ì fọ́ fún yàn, mi ò mọ̀ yín rí o. Èmi ò mọ any one of you. Wo tí ò bá ti kìlọ̀ fún wọn, tí wọ́n bá tún jáde pé àwọn ní àwọn wà lóyà sí ẹ, wọ́n wá fẹ́ máa wá fi MC Olúọmọ pa. Èyí tó bá tún fẹ́ MC Olúọmọ pa, ọmọ Sego máa jáde fún ẹ tán. Wàláì, máa jáde fún ẹ tán. Ó mọ̀ pé ó pọ̀ ńlẹ̀ gan-an, ó mọ̀ pé ó pọ̀ ńlẹ̀ gan-an, ó pọ̀ ńlẹ̀ gan-an ni ó ti ń bá o, ó ti ń bá gan, ó pọ̀ ńlẹ̀ o. Tí ó bá ti kìlọ̀ fún wọn, tó bá tún jáde, ẹ máa ṣe ohun tẹ́ bá ń fà láàrin ara yín nínú national yín. Ẹ má wá sórí media mọ́. Tó bá tún wá sórí media pọ́n wá tún fi MC Olúọmọ pa, Sego ọmọ, máa páàkì, máa yíwọ́, máa yíwọ́ tán, máa yíwọ́ tán sọ́dọ̀ ẹ. Tí mẹ́tàlá yóò lè ṣe kankan fún mi, kí ló kàn mí? Bọ́mọ yín rí ni gbogbo ẹjọ́ ń ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó mọ̀ pé èmi ò kí ń tó tí èmi ò kí ń double date, èmi ò dẹ̀ kí ń ṣe 50%, 90%, 95% loyalty. 100% ni mo ní sẹ́mi sí Olúọmọ. Òun nìkan ni mo mọ̀ rí ní gbogbo ẹni tó ń ṣe national ní Nàìjíríà. Mi ì mọ̀ anybody, MC Olúọmọ nìkan mo mọ̀ rí, because family tèmi ni, ọmọ Òṣòdì ní, ọmọ Òṣòdì lèmi. Tí n tẹ̀lé ń fà national, kò sí ìtò kan mi. Ṣùgbọ́n tí a bá ti wá sórí media pé ẹ fẹ́ wá máa fẹ́ MC Olúọmọ pa lórí media, èmi náà ò ní gbà fún yín o, mi ní gbà fún yín. You understand? Àwa náà ò ní gbà fún yín. Kí lè máa jẹ́ wọ́n nì. Ṣùgbọ́n kíkan fún ìwọ òpònú kan lésì, òpònú kan tó ń sọ wípé ẹ lọ mú proof wá wípé second time chairman ó ti wà lọ́wọ́ MC Olúọmọ, pé kí n lọ mú proof wá. Ìwọ òpònú ẹ̀mọ̀ kan fẹ́ fún ẹ lésì kó lè mọ̀ wípé àwa máa ń gbá research analysis làwa, àwa máa ń gbá research gan. Ṣó yé ẹ? Sódà kó kan lè confirm pé àwọn kì í sọ̀rọ̀ ẹnu, àwa máa mú evidence wá. Lọ́jọ́ máa ń pè mí ní kò sẹ́ẹ̀rì kò sọ̀rọ̀. Sódà fún wọn tó ń béèrè pé second time MC Olúọmọ, ṣé wọ́n ti fún àbí wọ́n fún, lọ́wọ́ orí péèjì Sego fún ara ẹ̀. Lọ́wọ́ orí péèjì Sego ní on the 30 of November 2023. Òun lòun rí yẹn on the 30 of November 2023. Wàá rí wípé Sego fún ara ẹ̀ kọ́ sórí ẹ̀ wípé ó kọ́ sórí ẹ̀ òun lélẹ̀. Wàá rí pé ó ní, "By the grace of God, Alhaji Musiliudeen Ayinde Akinsanya, all executive member of NURTW Lagos State Council, we are recognition for second time by the National Administrative Council, NAC." Lọ́kàá fún ọmọ tí ń gbé wá yẹn, ṣó yẹ kó má dàgbé bóyá mo ń ṣe lọ́rọ̀ ẹnu. Wọ́n náà go through ẹ̀ délẹ̀, wọ́n wá rí àwọn fọ́tò tí Haji Muslim ẹ̀yìn Haji Sego fi sórí ẹ̀ lọ́n the 30 of November 2023. Ṣé wọ́n náà ṣáà ti rí ẹ? Ṣé wọ́n náà ti rí? So that ṣó ti rí, àwọn ò sọ pé kí ètò máa sí, because the manner yìí, second time wọ́n ti fún ọ̀tẹ̀ náà lẹ lọ fi padà lọ da gbogbo ẹ̀rú pé ókè o, à ṣé wọn náà lè lọ sí president ni? Ẹ̀wọ̀n náà lọ president jẹ́jẹ́ ni the manner yìí lọ second time ẹ̀. Gbogbo àwọn tó ti ń ṣèjọba tẹ́lẹ̀, ọdún 8 ni wọ́n ń ṣe náà. The manner yìí dẹ̀ fẹ́ ṣe ọdún 8 tiẹ̀ náà. Kí ló fẹ́ lọ mú l'Àbújá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò ní fẹ́ lọ mú l'Àbújá. Ṣé gbogbo náà ni wọ́n kún àgbẹ̀dẹ lọ? Gbogbo alájọ pariwo àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ, aṣáṣe fídíò àgbẹ̀dẹ. Àgbẹ̀dẹ ló ń lọ president tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin náà lẹ dọ́gbọ́n pé MC Olúọmọ kó má gbé fámìlì gbẹ̀dẹ, kóun náà lọ sí president. Ẹ wá tán títí títí, ó wá padà wá gbọ́ sí yín lẹ́nu. Ẹ wá tún sọ sí pé kò ní lọ president, kò tún ní dúró lẹ́kọ̀ọ́. À, ẹ jẹ́ ká jọ rò náà, ẹ jẹ́ àjọ rẹ̀ wá bí pé ẹ lè máa dìtẹ̀, ẹ lè káwọn wá dákẹ́ ká wá fi yín lẹ̀. Ẹ gbogbo yín tẹ̀ ń pariwo lé ní pé ìjọba ògbè yín, ìjọba ògbè yín. Mo béèrè lọ́wọ́ yín, èwo ni kò kọ́lé láàrin ọdún 4 lára ìjọba MC Olúọmọ? Èwo ni kò kọ́lé láàrin ọdún 4 nínú gbogbo yín? Kẹ́ tó bẹ̀rẹ̀ ìjọba yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹjọ́ tó tọ́ lọ́dún 4, èwo ló tọ́ MC Olúọmọ nu ayé nu yín?
Èwo ló níyì? Èwo lórúkọ? Èwo ló níyì tó nínú gbogbo yín? Ẹni yìí dẹ̀ pé gbogbo yín mọ́ra, ẹjọ́ ṣèjọba ọdún 4, gbogbo yín jọ di ẹni tó jọ níyì. Tẹ́yìn mẹ́ẹ̀ta bá jọ ń lọ, àti MC Olúọmọ àti Sego àti Kúdẹ̀lẹ́tì, ìyẹn ò ní mọ̀gá, ìyẹn ò ní mọmọṣẹ́. Ó carry yín along, ó gbére ẹ̀ wá sí level yín. Ẹni tó wá ṣe adúró orin yẹn fún yín, wá bí pẹ̀lẹ́, ẹ wá fẹ́ yọ ní setting. Ọlọ́run ò ní gbà fún yín, Ọlọ́run ò tiẹ̀ gbà fún yín, Ọlọ́run ò gbà fún yín. Ṣùgbọ́n kan tó fẹ́ fi lè ṣe fún yín ni pé wọ́n ní lélẹ̀ ẹ pé ọ̀rẹ́ mi ti jáde lánàá, Legacy, kí Legacy pẹ̀lú iṣẹ́ tó ṣe lánàá, ó ti jẹ́ kó yé eyín pé ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ pé ìwọ jáde, èmi jáde, ó fẹ́ máa wá sórí media, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pẹ́ra yín national. Ọ̀kẹ́ mi ò bá yín jìjà national àbí road nsìn, èmi ò bá yín jìjà ẹ̀, you understand? Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní national, tẹ́ wà ní road, tí kínní wọ́n ti ń bá wa yanjú ẹ̀ ní tùbínùbí, kẹ máa wá tún wá sórí media pé ẹ fẹ́ gbójú rẹ, ẹ fẹ́ gbójú rẹ. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá tún wá sórí media, ẹ fẹ́ dá wàhálà lẹ́ nìyẹn ni? Tẹ́ bá wá dá wàhálà lẹ́yìn sìn, tí bí àwọn ará ṣe ń kun àwọn aráàlú, tó bá gba wàhálà yẹn mọ́ yín lọ́wọ́, tó bẹ́ẹ̀ tí ní attack ìjọba, ṣe bó máa pè yín ni? N tá à ń sọ fún yín nìyẹn pé ẹ jẹ́ ká kó gun mí. Wèrè wa tó wá bọ́ta lánàá, ó ní òun ṣàlòmẹ̀ wá ń wórówóró. Wọn náà wo bó ṣe ìwé ṣàlòmẹ̀, wo bó ṣe lọ́dún 4 náà, wọ́n wá bó ṣe rí ń sìn. Ṣó lórí burúkú ààrẹ ìwéré ààrẹ tó pè ní ṣàlòmẹ̀ yẹn, ṣó dáa fún ẹ lọ́dún 4 ni? Ṣó oníṣẹ́ mi tó tún ṣe ju pé òun jẹun lára national yìí lọ ni? Ó wá ní pé kò pì ẹ́, tó bá ti pì ẹ́, ìwọ àtọ́lọ́run lẹ́lẹ́jọ́ sọ́dọ̀ ilé èmi kàn fi ṣe wọ́n nìní. Mi ì tí ì ṣe tán o, wàláì mi ì tí ì ṣe tán o. Ṣùgbọ́n lẹ́yìn fídíò eléyìí, mo búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi, bí èèyàn kan bá tún jáde ní national, tó bá tún lè defame MC Olúọmọ, tó bá tún lè pè ní orúkọ tí ò jẹ́ bẹ́ẹ̀, wàláì mọ́sálá ilá ilá wà sí, èmi àti Sego àmà fèsì ara wa. Àmọ́ àwọn náà máa kóbo, Sego máa kóbo gan ni o. Ó pọ́nlẹ̀ o, ó pọ́nlẹ̀ gidi gan ni o. A máa kó ogun ẹ̀ jáde. Káyọ̀ wọn ní lélẹ̀, last one ní lélẹ̀. Sódà mo dẹ̀ ń bẹ ọ̀gá ọjọ́ ẹjọ́ tó tọ́ lọ́hùn, ọmọ Akínsànyà, ẹjọ́ ẹ má bínú lórí fídíò tí mo ṣe. Mọ̀ pé kò lè tẹ́ yín lọ́rùn, mọ̀ pé kò lè tẹ́ yín lọ́rùn, but mo bẹ̀ yín torí tọ́ lọ́hùn, MC Olúọmọ, mo bẹ̀ yín, ẹ má bínú, torí pé ẹ fẹ́ gbogbo irú nǹkan báyìí. Ṣùgbọ́n àwọn people yóò lè máa ṣe ká máa wòran, ọ̀gá, àwọn ò lè máa ṣe ká máa wòran, you understand? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Táwọn náà bá ti stop, àwọn náà máa stop. Ọ̀tọ́ máa ti stop, ọ̀gá, ẹ má bínú torí tọ́ lọ́hùn, mo bẹ̀ yín ni, because gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn, ara tiwa ò gbà á. Mọ̀ pé ẹ̀yin ò rí, ẹ̀yin ò rí, ẹ̀yin ò rí, tó dà torí pé ẹ̀yin ò, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin ò kì í gbọ́, you understand? But àwa ń wò, àwa ń rí, àwa ń wò, à ń rí. Sọ́dọ̀ àwọn òdèrè dákẹ́ ká máa wò wọ́n níran. Wọn ò dá láwọn tó wà náà, wọn mọ̀ọ́rọ́ sọ tó wà ní, wọn ní followers, wọn ní viewers, wọn ní gbogbo nǹkan tó wà náà. Àwọn ọ̀pọ̀lọ́ ní òjò kan máa fò bọ́ta, máa wá nípa àwọn fẹ́ máa fẹ́ sí Olúọmọ pa. Ọ̀gá, má bínú torí tọ́ Ọlọ́run lórúkọ tí mo ṣe yìí, bọ̀ mo kàn fi ṣe wọ́n ní fún Sego ni. Tí ò bá ti wá stop àwọn tó jẹ́ tiẹ̀ náà, pé kó pè wọ́n pé irọ́ o, MC Olúọmọ kì í ṣe ní àrífín, ìjà ló lé lórí dòwe, ìjà yẹn dẹ̀ máa parí. Bọ́ tó bá parí, fídíò lè tán náà. Gbogbo táwa náà sá fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ìjà máa parí, ìjà máa parí. Tíjà bá parí, fídíò yẹn máa ṣẹ́kù lórí social media. Yẹn là ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa lọ ń gbé àwọn fídíò wọn, lọ ń sọ̀rọ̀ pé wèrè kan, ṣèkíyò kan, kí ló kàn mí? Ẹ lọ bèrè táyé yẹn parí sí ìyẹn, ayé yẹn ti bàjẹ́ náà. Ẹ rí last video tó ń ṣe tó wá ń sọ̀rọ̀ bí aláàánú Samaria, ayé yẹn ti bàjẹ́ náà. Àwòrán yín o, àrùn yín. Ẹni táwa ń tijú là ń tijú, ẹni tá à ń tijú là ń tijú, tó pé àgbésà ara wa déwájú mọ́láṣí yín rí, àgbésà ara wa déwájú mọ́láṣí yín rí. Ẹ lè rí mi pé bóyá mo wá ń pèèyàn kan nù yín pé ẹ jọ̀ọ́ chairman, ẹ jẹ́ chairman lápò ara yín, àpò ara yín ni chairman. Èmi ò ràn yín o, mi ò ràn yín, mi ì dẹ̀ need anything lọ́dọ̀ yín, mi ò nídìí kankan lọ́dọ̀ yín. Gbogbo tẹ bá jẹ́, ẹ jẹ́ sápò ara yín. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.